Àwọn tó súnmọ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, èèyàn gómìnà àná tí gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tó gba ìjọba lọ́wọ́ ẹ̀, Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, àwọn tí wọ́n súnmọ́ bàbá náà, wọ́n ròyìn pé inú ẹ̀ ò dùn o. Bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Èkó lásìkò yìí, pé inú ẹ̀ ò dùn sí i lẹ́yìn ìpàdé tánú àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti jọ ń ṣe láti nǹkan bí ọdún 2 àti ọdún kan sí ẹ̀yìn. Ẹ rántí wípé lọ́dún 2015 ìní Akínwùmí Àǹbọ̀dé ló di gómìnà ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìrànlọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fòǹtẹ̀lú, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni ààrẹ Bọ́lá Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC yun Governing Advisory Council, GAC, náà fẹ̀sùn kan Àǹbọ̀dé wípé bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣe dáadáa fún àwọn ará ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tán ni kò fi owó ẹgbẹ́, kò fi tọ́jú àwọn àgbẹ̀ ẹgbẹ́, kò sì ṣe dáadáa sí àwọn àgbẹ̀ ẹgbẹ́. Eléyìí ni ó jẹ́ kí wọ́n jẹ́ kí Àǹbọ̀dé kó rí sáà kejì ṣe, tó sì jẹ́ pé gómìnà Babájídé Sanwó-Olú ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì náà lọ́dún 2019, èyí tí gómìnà ọ̀hún yóò parí ọdún 8 ẹ̀ ní ọdún tó ń bọ̀. Ṣá o, pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé Àǹbọ̀dé ó tún ti fẹ́ fìfẹ́ hàn láti díje du ipò gómìnà ní ọdún tó ń bọ̀, níṣe ni ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ, nítorí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fòǹtẹ̀ lu igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lásìkò yìí, ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Abdulkadir Hamzat. Bẹ́ẹ̀ ni gómìnà Babájídé Sanwó-Olú náà, òun náà ti fòǹtẹ̀ lù. Èyí tí ó wá parí gbogbo ọ̀rọ̀ ní ètò ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí àwọn Governing Advisory Council, ìyẹn GAC, ìgbìmọ̀ tó ga jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC, tó fòǹtẹ̀ lù Ọbáfẹ́mi Hamzat. Báwọn wọ̀nyí bá sì ti fòǹtẹ̀ lù yàn, eléyìí ti túmọ̀ sí pé gbogbo ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó, ibi tí wọ́n ń lọ nìyẹn o. Eléyìí la máa gbọ́ pé kò dùn mọ́ Àǹbọ̀dé nínú rárá. Àwọn tó súnmọ́ Àǹbọ̀dé tán fàṣírí ìpamọ́ fún tán fàṣírí ìṣọwọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ jẹ́ kó dì í mọ̀ wípé nínú ìpàdé tí Tinubu àti Àǹbọ̀dé ń ṣe láti bí ọdún 2, Tinubu ó jẹ́ kí Àǹbọ̀dé mọ̀ pé yóò padà wá ṣe sáà ọdún 4 tó kù ní ọdún 2027. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní bí Àǹbọ̀dé ṣe wá rí bí gbogbo nǹkan ṣe wá yí bíríkítí tó yí bíríkítí, tó di wípé wọ́n ti tún fòǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat tí wọ́n kò jẹ́ kó wá ṣe sáà kejì. Wọ́n ní eléyìí ó ká ọkùnrin náà lára, tí wọ́n sì ní inú ẹ̀ ò dùn rárá àti rárá. Bó tiẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC iná kò sí Tinubu lórí pé àwọn ò fẹ́ kó lu Àǹbọ̀dé nítorí ìwà tó wù sáwọn, ó tún lè wá fẹ́ gbẹ̀san ní sáà kejì tó fẹ́ wá ṣe. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ láti àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń wá ipò ńlá kan tí ó fi dùn Àǹbọ̀dé nínú ní àìpẹ́ yìí.